Nínú ìjọ ECWA nìkan ṣoṣo, kò dín ní 807 807 ọmọ ìjọ àwọn pásítọ̀-pásítọ̀ ìjọ ECWA tí àwọn ajínigbé agbébọn ti jí gbé sá lọ nílùú Kaduna. Èyí mà pọ̀ ju, Ọlọ́run wàá gbà wá o. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fà mu, ọ̀pọ̀ ìjì ló ti jà, ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀, àmọ́ ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn ajínigbé agbébọn sí àwọn èèyàn ìjọ ECWA nílùú Kaduna nìkan kò kéré níye. Ní báyìí, kò dín ní 807 807 ọmọ ìjọ ECWA Evangelical Church Winning All náà ni ìròyìn ti gbé jáde pé àwọn ajínigbé agbébọn jí gbé sá lọ nípínlẹ̀ Kaduna láti bíi oṣù 11 sẹ́yìn nínú ọdún yìí. Gbọ̀nmọ̀gbọ̀nmọ̀ ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn ajínigbé náà kọyọyọ, bẹ́ẹ̀ ló kọ sísọ, ṣùgbọ́n gbogbo bí ó ti wù kí ọ̀rọ̀ náà ó tóbi tó, ẹnu la ó fi sọ ọ́, etí la ó fi gbọ́ ọ, ìdí la ó sì fi jókòó. Alága fún ìjọ ECWA Kasuwan Magani District Council, Ẹni Ọ̀wọ̀ Rev. Timothy Maigida fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún ikọ̀ àwọn oníròyìn lọ́jọ́bọ̀ Tosidee. Ó tẹnu mọ́ ọn pé iye àwọn èèyàn tí wọ́n sọ ọ̀hún ló jẹ́ àpapọ̀ iye àwọn ọmọ ìjọ tí wọ́n ti jí gbé sá lọ lásìkò onírúurú àwọn ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé èyí tí àwọn ajínigbé agbébọn ṣe sí wọn níjọba ìbílẹ̀ Kajuru nípínlẹ̀ Kaduna nìkan lọ́dún 2022. Ènìyàn 807 807 ní ìjọba ìbílẹ̀ kan ṣoṣo. Kò dájú pé àwọn èèyàn yóò sì wọ́pọ̀ ní ìjọba ìbílẹ̀ náà mọ́, ọ̀pọ̀lọpọ̀ ni yóò ti bá ẹsẹ̀ẹ rẹ̀ sọ̀rọ̀ nípa fífi àdúgbò agbègbè ìjọba ìbílẹ̀ náà sílẹ̀ sá lọ tàbí kó lọ sí ibòmíràn. Àbí kójú má ríbi, gbogbo ara lóògùn ẹ̀. Àlùfáà ẹni ọ̀wọ̀ náà tẹ̀síwájú sọ wípé lára àwọn tó ti forí lùgbàdì ìṣẹ̀lẹ̀ ìkọlù ìjínigbé ọ̀hún ni a ti rí àwọn pásítọ̀-pásítọ̀ nínú ìjọ àti àwọn ọmọ ìjọ. Àlùfáà náà fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn bíi 70 ọmọ ìjọ ni wọ́n sì tún wà láhàámọ́ àwọn ajínigbé agbébọn ọ̀hún títí di àkókò yìí tí àwọn kò sì mọ pàtó ibi tí àwọn ọmọ ìjọ náà wà, bóyá wọ́n ti kú ni o tàbí wọ́n ṣì wà láàyè. Maigida tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé púpọ̀ nínú àwọn ìṣẹ̀lẹ̀ ìkọlù ọ̀hún ló ti ṣáájú wáyé láwọn ilé ìjọsìn ECWA náà. Púpọ̀ nínú ìṣẹ̀lẹ̀ ìkọlù ọ̀hún ló sì jẹ́ lásìkò tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ ìjọ ń jọ́sìn lọ́wọ́ nílé ìjọsìn, ètò ọlọ́sọ̀ọ̀sẹ̀ àti ti ètò ìsìn ọjọ́ ìsinmi. Àlùfáà náà wàá fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn nípa bí ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn ajínigbé agbébọn àti ìjínigbé náà ṣe ń peléke sí i tó ń di lemọ́lemọ́ pẹ̀lú bó ṣe ti ṣe àkóbá ńláǹlà fún ètò ìsìn àti àwọn ètò ọrọ̀-ajé gbogbo ní ìjọba ìbílẹ̀ náà àti yíká ìlú Kaduna. Àlùfáà ìjọ ECWA náà wàá rọ àwọn ikọ̀ àjọ ẹ̀ṣọ́ aláàbò nípínlẹ̀ Kaduna láti túbọ̀ mójútó ètò ààbò láti rí i dájú pé wọ́n dojúkọ àwọn ajínigbé agbébọn náà, wọ́n sì gbójú aágan sí wọn láwọn ibi tí àwọn agbébọn ọ̀hún ti ń ṣe ìkọlù sí àwọn ará ìlú. Bákan náà ni ó tún rọ àwọn ìjọba láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò kí wọ́n sì fiyè sí àìní àti òṣì tí ìṣẹ̀lẹ̀ àkọlù náà ti ṣe fún àwọn èèyàn Agbègbè ìjọba ìbílẹ̀ náà kí wọ́n ó mójútó ìgbáyé-gbádùn ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn náà tí wọ́n ti sọ di aláìnílé-lórí káàkiri. Ọ̀rọ̀ tí àwọn ikọ̀ agbésùnmọ̀mí ajínigbé agbébọn náà ti dá àwọn èèyàn, pàápàá àwọn èèyàn ìjọ ECWA, kò kéré rárá. Bákan náà ni ọ̀rọ̀ tí wọ́n ti dá àwọn èèyàn yíká ìjọba ìbílẹ̀ agbègbè gbogbo lórílẹ̀‐èdè yìí kò kéré níye. Ẹnìkan ló mọ̀ lọ́rọ̀ àwọn ikọ̀ agbésùnmọ̀mí ajínigbé agbébọn ọ̀hún. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti dá lóró, ọ̀pọ̀ ọkọ ló ti daláìláya mọ́, ọ̀pọ̀ aya ló ti daláìlọ́kọ mọ́. Bákan náà ni ọ̀pọ̀ òbí ló ti daláìlọ́mọ rọ́mọ wọn mọ́. Àfi kí Ọlọ́run Ọba ó máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa, kó má jẹ́ á ṣe kòńgẹ́ wọn, kó má jẹ́ kí wọ́n ṣe kòńgẹ́ wa. Àwọn tí wọ́n sì ti ṣe kòńgẹ́ wọn wà láhàámọ́ wọn, kí Ọlọ́run ó jọ̀ọ́ nínú àánú rẹ̀ kó tú wọn sílẹ̀. Èyí ni ìròyìn gbéyẹ̀wò wa fún ti àkókò yìí. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa lórí ìkànnì wa Drive TV. Láti tún máa gbádùn wa lóòrèkóòrè, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ dẹ̀ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.